Ẹ̀yin èèyàn wa, mo kí yín níbi tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí, mo ní Prophet Tèmítọ́pẹ́ Solomon lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí o.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín sir. Mo kí gbogbo àwọn ènìyàn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Àmín.
Ọwọ́ Ọlọ́run kó wà lára wọn.
Àmín.
Ìlérí Ọlọ́run kó ṣẹ nínú ayé wọn.
Àmín.
Ilé iṣẹ́ yìí náà kó máa tẹ̀síwájú.
Àmín.
Ayé ẹnì kọ̀ọ̀kan kó máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo ipá àti agbára ìdádúró kó gbiná dànù ní orúkọ Jésù Kristi.
Àmín. Àmín. Tọ́, ẹ ṣeun. Ọ̀rọ̀ tó ń lọ ní dédé àsìkò yìí, tá a bá wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ lọ́tùn lósì, kò tiẹ̀ fẹ́ yé àwọn èèyàn mọ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ṣe rè, wọ́n ní ìlú tí ò bá sí wòlíì, yóò lágbára ń bẹ̀ o. So, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ ó ní nǹkan tó Ọlọ́run fi hàn yín tàbí tẹ́ ẹ rí lásìkò yìí?
Lóòótọ́ ìlú le, ó lágbára. Ṣé ti àpànìyàn ni ká sọ ni? Ṣé ti kéèyàn róúnjẹ jẹ ni ká sọ ni? Nàìjíríà le lọ́wọ́ tá wà yìí. Ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀ nínú Bíbélì. Nínú ìwé àwọn ọba kejì tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ọmọ ara wọn. Ṣùgbọ́n nípasẹ̀ wòlíì, ìlú yẹn gba àtúnṣe. Wòlíì sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wòlíì sọ̀rọ̀ wípé níwòyí ọ̀la o, Second Kings chapter 7, pé gbogbo ọ̀wọ́n yìí máa di ọ̀pọ̀. Ẹnìkan dẹ̀ kẹ́gàn wípé ṣó ṣeé ṣe. Àsọtẹ́lẹ̀ tún jáde lẹ́nu wòlíì pé ó ṣeé ṣe o, ojú ẹ̀ yóò rí ṣùgbọ́n ẹnu ẹ̀ ò ní kàn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà míì tí wòlíì bá sọ̀rọ̀, á ju ọgbọ́n orí èèyàn lọ. Àwọn èèyàn á wò ó ní arithmetic pé kò lè possible. Ṣùgbọ́n tó bá ti jẹ́ Ọlọ́run ló sọ, á mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Gẹ́gẹ́ bí ìwé Isaiah 44 verse 26 ṣe fi yé wa. Tó ohun tí mo kàn fẹ́ mú jáde ni wípé Nàìjíríà ó sì máa dáa. Ilẹ̀ Yorùbá tí àwọn Fúlàní yọ wá lẹ́nu, Ọlọ́run máa gbé àwọn Fúlàní yìí dè. Olúwa gbé wọn dè. Àwọn tó dẹ̀ ń ṣe akitiyan fún Yorùbá Nation, alákàkà wọn kò ní já sí asán. Ohun tí Olúwa bá mi sọ náà ni wípé Nàìjíríà sì máa dáa. Lásárù Nàìjíríà máa jíǹde padà. Ọlọ́run yóò gba gbogbo ògo. Bẹ́ẹ̀ ni Olúwa wí sà.
Ó dáa, ẹ ṣeun. Láìpẹ́ yìí, ọ̀rọ̀ oyè ìlú Ìbàdàn ó gbéra sọ báyìí lójú méjèèjì. Lóòótọ́ ìlú Ìbàdàn yìí ṣèlú tí awuyewuye kan máa ń wáyé lórí ọ̀rọ̀ ipò wọn. Kí lẹ lè sọ nípa ẹni tó ń gorí ìtẹ́ báyìí, Bàbá Ládọjà?
Lákọ̀ọ́kọ́, àwọn ẹ̀kọ́ wà ń bẹ lórí Bàbá Ládọjà. Ẹ̀kọ́ tó wà ń bẹ náà ni tá bá wo núwèé mímọ́ Jeremiah 29:11, Ọlọ́run ti ní ètò fún ẹnì kọ̀ọ̀kan, fún ayé ẹnì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹni tí Ọlọ́run ní ètò fún lètò yẹn máa ń wá sí ìmúṣẹ. Ìmíì ayé máa ń dá dúró, ìmíì àfọwọ́fà máa ń dá dúró. Bó ṣe rí nìyẹn. Tí Ọlọ́run bá ní ètò fún ayé èèyàn, ó ku ìhà tí ẹni yẹn kọ sí ètò yẹn. Ó wá ku iṣẹ́ àánú Ọlọ́run lórí ayé ẹni yẹn. Lórí ayé Ládọjà, ẹ bá wo ayé bàbá yìí, wọ́n lé wọn pò gọ́vnà. Gbogbo ẹ̀, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. At the end of the day, Ọlọ́run ti kọ́ wípé bàbá yìí orí ẹ̀ yóò dádé. Ọlọ́run ti kọ́ wípé ó máa padà kan bàbá yìí. Ṣẹ́rí oyè Ìbàdàn jẹ́ oyè tó jẹ́ pé ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda ẹ̀bùn, torí ẹlòmíì ò mọ̀ pé ẹ̀bùn ni ẹ̀mí gígùn jẹ́. Ìwé oníwàásù fún yé wa. Ẹ̀mí gígùn ò ń ṣe ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run wa ni. Ẹni tó bá máa jẹ oyè Ìbàdàn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó rí ẹ̀bùn ẹ̀mí, tó ní ẹ̀bùn ẹ̀mí gígùn, torí àwọn àkàsọ̀ tí wọ́n á gùn kan tó débẹ̀.
So Ọlọ́run ti ṣàánú fún bàbá yìí, ó fún wọn lẹ́mìí gígùn náà fi dé kòríta tí wọ́n dé. Àdúrà mi ni wípé òye Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wọn.
Àmín.
Now, àwọn ẹ̀kọ́ tí àwọn èèyàn, mo fẹ́ káwọn èèyàn kọ́ ń bẹ̀ ni wípé kéèyàn ní sùúrù. Tí Ọlọ́run bá ní ètò fún ẹ, fi sùúrù kún. Kéèyàn dẹ̀ ní endurance. Oríṣiríṣi làkọjá náà ti là kọjá. So sùúrù àti endurance yìí ó ní àwọn nǹkan tí mo lè rí nínú ayé bàbá yìí. And at the same time, kò ń ṣe pé bóyá gẹ́gẹ́ bí ènìyàn wọn ò ní àṣìṣe o. Kò sí ẹni tí kò ní àṣìṣe tiẹ̀ o. Kò sẹ́ni tí ara ò lè tì kó ṣe nǹkan míì tí kò yẹ kó ṣe o. Ìyẹn a lè fẹ́ yẹn kù gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara. Ṣùgbọ́n ó ní àwọn nǹkan kan tá a gbọ́dọ̀ wò tí mo dẹ̀ fẹ́ fi bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé tí Ọlọ́run bá ti nítò fún ẹ, jọ̀wọ́ dúró ti Ọlọ́run yẹn. Ayé lè gbógun, àwọn èèyàn lè sa gbogbo ipá wọn pé kò ní ṣeé ṣe. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé Olúwa ló ní ètò yẹn fún ẹ, tí wọn náà dẹ̀ dúró síbi tó yẹ kó o dúró sí, tí wọn ò ta ẹ́ lọ́fà àṣìṣe, tí wọn náà ò jẹ́ kí ọ̀fà àṣìṣe ṣiṣẹ́ lára ẹ̀. Ah! Ẹni tó ṣe ìlérí olótìtọ́ ni, kò kí ń parọ́, kò dẹ̀ kí ń ṣèké, yóò mú ìlérí ṣẹ. Ẹ jẹ́ ká tún wo Bíbélì, ẹ jẹ́ ká wo Dáfídì náà. Dáfídì náà, ìgbà tí Sámúẹ́lì ti yàn tó ti da òróró lórí, ìwàláàyè Sọ́ọ̀lù ò jẹ́ ó jọba. Òróró wà lórí ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kò jókòó sórí ìtẹ́. Báwo la ṣe fẹ́ ṣé wọ́n máa ń bu ọlá fún ọba tí tó wọ́n ní òróró wà lórí ẹ̀ tí ò sí lórí ìtẹ́ ni? Kò possible. Tí ò sí lórí àga, tí ò sọ́pa àṣẹ lọ́wọ́ ẹ̀.
Láíláí.
Ṣùgbọ́n gbogbo bí ó ṣe bí làkàkà yẹn, bí ìjà yẹn ṣe le tó, tí Sọ́ọ̀lù gan wá láti gbẹ̀mí ẹ̀, Olúwa rọ àgbé ayé bàbá Ládọjà ìjẹ́ ẹ̀kọ́ fáwọn èèyàn. Bóyá ìwọ náà, bóyá ipò ọba ní tiẹ̀ náà, tó yẹ pé oríṣiríṣi wọn wò pé àwọn fọwọ́ lágbá ẹ lójú, ìwọ ló kàn, wọn ò jẹ́ kó bọ́ sí ẹ lọ́wọ́. Dúró, dúró ti Ọlọ́run. Tí Ọlọ́run bá ti ní pé orí ẹ wọ ló máa dé, ó sì máa padà dé. And it will be more honourable for you. Tó bá dẹ̀ jẹ́ bóyá kò ń ṣe ọba ní tiẹ̀ tó wo pé ah ah, mo gbọ́ lè rí báyìí, wòlíì yìí sọ báyìí, wòlíì yìí sọ báyìí, àbíbi tó rìn dé wọ́n sọ fún ẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, tó dẹ̀ dàbí bá pé ọjọ́ ti ń lọ. Rántí wípé ẹni tó ṣèlérí yẹn kò ń parọ́. Ẹni tó ṣèlérí yẹn kò ń ṣèyàn mi àti ẹ tó lè change mind wípé mi ò sọ bẹ́ẹ̀ mọ́, àbí kó ṣèlérí kó ní ohun tí mo ní mo fẹ́ ṣe yẹn o, mo ti decide for one reason or the other, I'm not going to do it anymore. Kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ ni Ọlọ́run alèwí lè ṣe. Torí ẹ̀ la ṣe ń pè ní alèwí lè ṣe, asọ̀rọ̀ mátàsí, ọba àwọn ọba, ipá tó borí ipá, agbára tó borí agbára, àṣẹ tí ń gbé àṣẹ mì. Ó ní tó bá ti mọ̀ gbàgbọ́ wípé òun ló sọ̀rọ̀ lórí ayé ẹ̀, gbọ́ mi, ó máa ṣẹ lórúkọ Olúwa. Mo wá pa láṣẹ, mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi lákòókò yìí. Gbogbo ìdíwọ́, gbogbo ìdènà tí ayé kó sí ẹ níwájú, àṣẹ ni mo pa, ó gbiná dànù.
Àmín.
Náà tí Sáùlù lépa Dáfídì dídí títí kò rí mú. Àwọn tó ń lépa ẹ pé ìlérí ò ní ṣẹ náà, wọn ò ní rí mú lórúkọ Jésù.
Àmín.
Wọn ò ní rí ẹ mú o.
Àmín.
Olúwa ò ní fún wọn láṣeyọrí ṣe lórí ayé ẹ.
Àmín.
Ìlérí máa ṣẹ. Mo wá tọrọ, mo wá gbàdúrà fún bàbá Ládọjà lórúkọ Jésù, Olúwa kó dì wọ́n mú.
Àmín.
Torí oyè yẹn náà, ìdí tí ó fi jẹ́ pé ọ̀pọ̀ gbà time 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 àmọ́ shift máa wà ní pé kán tó débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń dàgbà. Ṣùgbọ́n a gbàdúrà pé Olúwa kó lọ́ra ẹ̀mí bàbá ẹ̀, kó fún wọn lẹ́mìí gígùn, kó fún wọn lálàáfíà.
Àmín.
Ètò tí Ọlọ́run ní fún wọn pé kí wọ́n ṣe that particular assignment Ọlọ́run ní fún wọn, kí Ọlọ́run fúnra ara rẹ̀ kó ràn wọ́n lọ́wọ́ láti ṣe. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí, kí ìlú Ìbàdàn kó túbà kó sì túṣẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Then thank you, Father. Olúwa ní kí n sọ eléyìí fún gbogbo ènìyàn. Oṣù tá a wà ẹ́ àti oṣù tó ń bọ̀, oṣù tí ilẹ̀kùn ìṣerere máa ṣí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni o. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Olúwa ní oṣù tí ilẹ̀kùn ìṣerere máa ṣí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni. Tó bá ní wòlíì, pé wòlíì ẹ̀ kan gbàdúrà fún ẹ. Àbí o ní nǹkan kan tí o ní lọ́kàn tó fẹ́ kí Ọlọ́run ṣe lóṣù yìí, àwọn ilẹ̀kùn ire kan tó ń kàn tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣí. Ka Jeremiah 32 verse 27, Jeremiah 32:27, Isaiah 43:19. Ẹ kó kà sísàlẹ̀. Gbogbo ilẹ̀kùn tó ti ń kàn tó dàbí pé kò ní ṣí yẹn, èmi pa á ní àṣẹ lórúkọ Bàbá tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́, ó máa ṣí fún ẹ lórúkọ Jésù.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí. Olúwa ní oṣù yìí àti oṣù tó ń bọ̀ is a month of open doors fún àwọn tó bá ń ké pe Ọlọ́run, fún àwọn tó bá ké pe Ọlọ́run. Tó nítorí náà, oṣù yẹn jẹ́ oṣù tí a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa. Àwọn ilẹ̀kùn, àwọn tó, in fact, Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, àwọn tó ṣòro fún ọ̀dọ́ láti ṣe, Olúwa ní pé tí wọ́n bá lè ké pe òun dáadáa lóṣù yìí, òun á mú kí wọ́n rí i ṣe ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Mo dẹ̀ wí, Olúwa dẹ̀ ní pé oṣù yìí tún jẹ́ oṣù tó yẹ wípé agbára mùjẹ̀mùjẹ̀ ní ojú pópónà a gbọ́dọ̀ bá wí. Mo pàṣẹ lórúkọ Jésù, ò ní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà.
Àmín.
Ìrìn àjò àlọ́ọ̀dé ò ní bá wọn rìn.
Àmín.
Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Àmín.
Bẹ́ẹ̀ ni Olúwa dẹ̀ tún rán mi sí Governor Ọ̀ṣun State. Gbogbo àti wọ́n ti bọ́ sórí ìtẹ́ ni Olúwa ti ń bá mi sọ̀rọ̀ lórí wọn.
Adeleke. Jackson Adeleke.
Bẹ́ẹ̀ ni, gbà yẹn mo sọ̀rọ̀ lórí betrayal pé kán ṣọ́ra. Next year náà ni wọ́n máa bọ́ ní wọ́n máa dìbò bọ̀. Bí nǹkan ṣe ń lọ, bàbá yìí nílò láti múra kó má bàa di wípé wọn ò ní wọlé sáà kejì. Bẹ́ẹ̀ ni, wọ́n nílò láti múra gan spiritually and then politically náà. Wọ́n mọ gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. So àti wọlé ẹlẹ́ẹ̀kejì, ó ní agbára gan, ó ń ṣe díẹ̀ gan ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe spiritually gan tó dẹ̀ gbúdọ̀ bẹ̀rẹ̀ láti sìn lọ, kí ó má bàa di wípé wọn ò ní lè ní ipá àti agbára láti ṣe ẹlẹ́ẹ̀kejì, tó dẹ̀ jẹ́ pé bóyá political career and then other things kò ní lọ forward bó ṣe yẹ kó lọ.
Ah, ó lágbára o. Tọ́ ọ̀dà, ẹ ṣé, ẹ ṣé. Ǹjẹ́ ó tún ní àwọn nǹkan míì tẹ́ ẹ fẹ́ báwọn èèyàn sọ, bóyá tọ́lọ̀ tún fi hàn yín?
Oh, and then nípa ti Ọ̀ṣun State yẹn náà, kò ń ṣe pé bóyá torí pé Arẹ́gbẹ́ṣọlá lọ sí ADC o, kò sí ipá kankan tí Arẹ́gbẹ́ṣọlá fẹ́ tó lè lò báyìí. Ọlọ́run tó bá tí Ọlọ́run bá ń gbà fún yàn ló gbà fún. Ṣùgbọ́n nísàyí, ó ń ṣe pé tí Arẹ́gbẹ́ṣọlá ló fẹ́ affect Adeleke. But àwọn kan wà tí Adeleke need láti wò spiritual realm and then kọ́ má fojú di bàbá Omiṣore o. Bó ṣe rí nìyẹn.
Kọ́ má fojú di Omiṣore.
Bẹ́ẹ̀.
Ẹ ní ìsìn báyìí tí Arẹ́gbẹ́ṣọlá tán ti wá sọ pé àwọn ti ṣetán láti dúró tán tako Tinubu báyìí lójú méjèèjì, tán sì ti lọ sí ẹgbẹ́ òṣèlú míì tí a mọ̀ sí ilé tí wọ́n ń kó jọ tí wọ́n pè ní ADC. Lórí ìyẹn ńkọ́, ṣé ẹ mọ̀ wò pé ó máa yí ṣé ẹ mọ̀ wò pé ó máa yí Tinubu ládùúgbò dáná?
ADC ADC sì máa ní ADC sì máa ní wàhálà. Tí Ọlọ́run bá tìyàn lẹ́yìn láti báyàn jà, lèèyàn máa ń borí ẹ̀. Ẹni tí bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn. Téèyàn kan bá ń báyàn jà, tó bá borí èèyàn, ó rí àtìlẹ́yìn Ọlọ́run gbà ni. Tí Ọlọ́run ò bá ti fún látìlẹ́yìn, kò lè borí èèyàn.
Kò lè rí ṣe.
Ogun máa ń le nítòótọ́ ńgbà míì, ṣùgbọ́n ṣé pé wọ́n ṣe kúrò pé àwọn fẹ́ dúró tán against Tinubu, ṣé àtìlẹ́yìn Ọlọ́run wà pẹ̀lú wọn? So bó ṣe rí nìyẹn. A sì máa sọ prophecy dáadáa nípa ètò ìbò 2027, but ká sì máa wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ and then bí Ọlọ́run bá ṣe unfold ẹ̀ fún wa. Ṣùgbọ́n nípa ti Arẹ́gbẹ́ṣọlá, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe nípa Tinubu. Àwọn ò lè stop ẹ̀, àwọn kan ló máa stop Tinubu. Bó ṣe rí nìyẹn.
Arẹ́gbẹ́ṣọlá mọ̀ tó fẹ́ gba Èkó mọ́ Tinubu lọ́wọ́, bí ò bá tiẹ̀ lè dé federal, ṣé kò lè gbé kó ṣá?
Kò sí nǹkan kan fún wọn mọ́.
Ah, Fárẹ́gbẹ́ mọ́.
Ìgbà míì wà tẹ́ pé téèyàn bá kàn sí ń tẹ́mọ̀ tí ìlú ńgbà míì tó bá ti ya, ó sì máa ń dún, ó sì máa ń dún.
Téèyàn ò bá dẹ̀ mọ sound dídún dídún pé ìlù ti ya yàtọ̀ sí pé ó ṣì wà alright, ìyẹn á kàn wò pé ó ṣì ń dún náà ni. So bó ṣe rí nìyẹn.
So pé omi ti tán lẹ́yìn ẹja Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ jẹ́ ká máa wò ó lọ.
Tọ́ ọgbẹ̀nu tán báyìí o. Ọ̀dà ẹ fáwọn èèyàn lámọ̀ràn jákèjádò àgbáyé.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi náà ni wípé má jẹ́ kí àwọn èèyàn fi ayé ẹ gbé ayé. Má jẹ́ kí òkùnkùn kó borí ẹ. Ó ṣe pàtàkì lóòótọ́. Àwọn èèyàn á sọ pé Christianity is a scam, kíní kan is a scam. Anyway, agbára Ọlọ́run wà. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ń ṣiṣẹ́ agbára. Èyí tí wọ́n gbàgbọ́ ni kò dìmú. Ṣùgbọ́n tó bá jẹ́ kí òkùnkùn fi ayé ẹ̀ ṣe experiment, ó máa burú gan. Tó bá yẹ kí wọ́n fi ayé ẹ̀ ka count, ó máa burú gan. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé Bíbélì sọ fún wa, ó ní wọ́n wo ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Bíbélì sọ fún wa pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olólòdodo sá wọbẹ̀, ó sì rí ìyè. Ohun tí mo fẹ́ sọ ni pé nínú gbogbo ohun tó ń là kọjá, bẹ̀rù Olúwa, gbé agbára Ọlọ́run wọ̀, nítorí wípé bó o ṣọ̀lẹ, òkùnkùn á gbéjà wá ká ẹ mọ́lé. Bó o dákẹ́ tó káwọ́ gbenú pé ò bá tọmọ ẹnìkankan jẹ́, wọ́n á sì wá gbéjà ká ẹ mọ́lé. Torí iṣẹ́ òkùnkùn ni wípé kí wọ́n ba ayé èèyàn jẹ́. Iṣẹ́ Sátánì ni wípé kó destroy, kó jí, kó pa, kó parun. Má jẹ́ kí ó dé ìkóríta ìparun gan, kó jí nǹkan yẹn ní nǹkan rere lọ gan, ìyá mọ gbẹ́ ẹ̀ lára gbèlèǹtà sí kí wọ́n jí, kí wọ́n wá pa, kí wọ́n wá parun. Lórúkọ Jésù Kristi ti Sátánì, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ipá òkùnkùn, ipá agbára Sátánì kò ní ká ẹ lórúkọ Olúwa.
Àmín.
Finally, Jésù lolúwa o. Lábẹ́ àkóso bó ti wù kó rí, Jésù lolúwa. Fàyè ẹ̀ fún Kristi, ó ní ọ̀nà ìyè, tẹ̀lé, ibẹ̀ ni ìmọ́lẹ̀ wà. Àlàáfíà fún ọ.
Tọ́ ẹ ṣeun o. Ẹ dárúkọ yín kẹ́ sì pé nọ́mbà yín.
Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08116038917.
Tọ́ ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Kí lè ro ti yín o? Ẹ lọ sójú òpó sọ fún ní comment section yẹn, ẹ jẹ́ á mọ èrò yín lórí fídíò yìí. Ẹ jẹ́ á mọ èrò yín kẹ́ sì tún pín fáwọn ẹlòmíì. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.